Sẹ́nitọ̀ tí ó ń ṣojú agbègbè àríwá ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà l'Àbújá, ìyún the senator representing Ọ̀yọ́ North at the upper chamber of the National Assembly, Senator Abdulfatai Ọmọ́táyọ̀ Buhari, ó mà ti tú àṣírí nípa ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́, tó jẹ́ ọ̀kan lára àwọn ìlú tó wà ní ibi tí ó ń ṣojú nínú ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá, tí ó sì jẹ́ kó di mọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ó jẹ́ ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́, àti wípé ọ̀nà tí wọ́n ti fi ṣiṣẹ́ náà ó jẹ́ ọ̀nà tí ó ń pa gbogbo abiyamọ lẹ́kún. Ǹjẹ́ ìṣẹ̀lẹ̀ wo ni Abdulfatai Buhari ló ń sọ nípa ẹ̀? Ó mà ní ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ṣẹlẹ̀ ní abúlé Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ tó wà ní ìjọba ìbílẹ̀ Oríire lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí àwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní báńdíìtì tí wọ́n ti jí ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́, tí wọ́n jí wọn gbé wọnú igbó lọ, tó sì jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yìí ìní ó di ariwo ńlá. Ẹ rántí pé ọjọ́ 15 nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 15th of May 2026, ni làwọn báńdíìtì wọ́n ya wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní abúlé Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣẹ́lẹ̀, ìyún iléèwé Baptist Nursery and Primary School tó wà ní Yàwọ́tà, iléèwé Community Grammar School tí ó wà láwùrọ̀ Ẹ̀ṣẹ́lẹ̀ àti iléèwé Early Primary School tó wà láwùrọ̀ Ẹ̀ṣẹ́lẹ̀, tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́, tó lè jẹ́ pé níbi tí olùkọ́ kan, Joel Adéṣíyàn, tó ti fẹ́ máa sá lọ kí ni wọ́n ti dá ìbọn bò ó, tí wọ́n pa ọkùnrin náà nípakúpa sílẹ̀. Nígbà tí wọ́n tó kó àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ náà dénú igbó, níṣẹ́ ni wọ́n tún mú olùkọ́ míì tó ń jẹ́ Michael Oyedokun, wọ́n kì ọ̀bẹ bọ̀ lọ́rùn bí ẹni tó fẹ́ dùnbù màálù tàbí ẹran àgbò, tí wọ́n sì pa ọkùnrin náà sílẹ̀, èyí tí wọ́n tún gbé fídíò ẹ̀ sí orí ẹ̀rọ ayélujára. Ṣá o, níṣẹ́ ni Abdulfatai Buhari tóun náà ti ṣàbẹ̀wò sí ìlú Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣẹ́lẹ̀ láti wo ibi tí ìṣẹ̀lẹ̀ náà tí ó dé dúró àti láti bá àwọn èèyàn náà kẹ́dùn. Ìlú mà tú àṣírí ní ọjọ́rú tí í ṣe Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, lásìkò tí àwọn aṣòfin tí wọ́n padà sẹ́nu iṣẹ́ lẹ́yìn pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún iléyà, tó sì jẹ́ pé níṣe ni Abdulfatai Buhari ló bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà. Nígbà tó ń tú àṣírí nípa ìṣẹ̀lẹ̀ yìí, Abdulfatai Buhari ní ẹrú ikú burúkú làwọn tó wá ṣiṣẹ́ náà. Ó ní ìbọn tí wọ́n ń pè ní machine gun ìní àwọn èèyàn náà máa gbé wọ̀lú Yàwọ́tà lọ́jọ́ náà. Ó ní kódà ẹni tí ó bá fẹ́ kú nìkan ló lè dojúkọ wọn, nítorí pé àwọn nǹkan tí wọ́n lò wà lọ́wọ́ wọn ó lówó lágbára kọjá sísọ. Ó lè tó wá jẹ́ pabambarì ẹ̀ tó gba omijé lójú àwọn èèyàn ni pé àwọn ọmọ kéékèèké tí wọ́n ń jí gbé, oníṣe ni wọ́n ń so náà ń kọ̀yìn wọn síra wọn, tó wọ́n ń so wọ́n bí ewúrẹ́, tí wọ́n gbé wọn sórí ọ̀kadà. Oní bandit kan ni yóò jókòó síwájú tí ó wa ọ̀kadà, bandit kan yóò jókòó sẹ́yìn, tí wọ́n ń di àwọn ọmọ náà ní mẹ́ta mẹ́ta sórí ọ̀kadà pẹ̀lú okùn. Tó sì ní níbi tí àyè gbà wọ́n dé ni wọ́n ṣe ni wọ́n tó ń ya fídíò bá ṣe ń kó àwọn èèyàn wọnú igbó lọ, láti lè fi hàn pé ọkàn wọn balẹ̀, wọ́n sì mọ̀ pé kò sẹ́ni tí ó lè gbéná wojú àwọn.